Mi ò mo wá ṣọpẹ́ fún ọ̀pọ̀ àánú rẹ̀ lórí ẹbí mi ò bàbá mi ò. Mo wá ṣọpẹ́.
Bí mo lẹ́gbẹ̀rún ahọ́n, kò tó láti yìn ọ́. Bí mo lẹ́gbẹ̀rún ahọ́n, kò tó láti gbé ọ̀gá. Ẹ̀yin lọ́ba ara, olùgbàlà gbogbo ẹ̀dá. Ẹ̀yin ni àtọ́pẹ́ yẹ. Òwe.
Àràbà ríbi ríbi ràbà arúgbó ọjọ́ o. Gbogbo ìdílé Jésè, ẹ̀yin lájà tó dájọ́. Bí mo ṣe lọ bí mo ṣe bọ̀, ẹ̀yin lẹ́ ṣàlàyé. Ọ̀tá lùlù ìbàjẹ́, Ọlọ́run ní kò jẹ́ kó tú. Oore ọ̀fẹ́ rẹ̀ ní Ọlọ́run ẹ bá mi lọ́wọ́ dáṣẹ́. Kò róhun tó yẹ ọ́ ló jẹ́ kí wọ́n pẹ̀lú wá. Bàbá mi àtọlọ́run mo wá ṣọpẹ́. Bàbá mi àtọlọ́run mo wá ṣọpẹ́. Oore tó ṣe láyé mi ò mo wá ṣọpẹ́. Ọ̀pọ̀ àdúrà.
Already know what it is, man. You know what it is, baby. What it do? Ọmọ lọ́mọ láwọn rí èrò tí ń ṣọpẹ́. Mo fresh, mo dey clean, ó lè bèrè lọ́wọ́ tó pẹ́. Ọlọ́run ti bless me, wọ́n wo belt me, ọkọ̀ wo shirt me, fẹ́ mi. Mo bọ́ lọ́wọ́lọ́wọ́ lórí microphone. Orí ẹni mo sún tẹ́lẹ̀ bọ́ nísìn lórí microphone. Mi tẹ́lẹ̀ orí mi rí sọ̀rọ̀. Ó bá fún mi gan, mo lè ṣọ́ mọ́. Nísìnyí wọ́n fọ́ lámì sọ̀rọ̀. Mo dúpẹ́ mo ṣọpẹ́ mo ti di olúwa ọmọ. Mo ní wọ́n kọ́ lówó, ló bá lọ sí báńkì, wọ́n rí orúkọ mi jáwọ́. Enemies come, will be Van Damme. Ẹ̀yin fẹ́ ṣe máa pé ìyàwó mi ní Van Damme. Hello, Jésù, àbọ̀rí ẹ̀ṣọ́. Ó ti wọ́n fọláyé mi, so let's go.
Bàbá mi àtọlọ́run mo wá ṣọpẹ́. Bàbá mi àtọlọ́run mo wá ṣọpẹ́. Oore tó ṣe láyé mi ò mo wá ṣọpẹ́. Ọ̀pọ̀ àánú rẹ̀ lórí ẹbí mi ò bàbá mi ò mo wá ṣọpẹ́.
Ọlọ́run mo bẹ̀bẹ̀, ìràwọ̀ mi tó tàn máa ṣe jẹun. Ọ̀túnba Gòkè Thomas Alóyìn lóhùn pépé.
Bàbá mi àtọlọ́run mo wá ṣọpẹ́. Bàbá mi àtọlọ́run mo wá ṣọpẹ́. Oore tó ṣe láyé mi ò mo wá ṣọpẹ́. Ọ̀pọ̀ àánú rẹ̀ lórí ẹbí mi ò bàbá mi ò. Bàbá mi àtọlọ́run mo wá ṣọpẹ́. Bàbá mi àtọlọ́run mo wá ṣọpẹ́. Oore tó ṣe láyé mi ò mo wá ṣọpẹ́. Ọ̀pọ̀ àánú rẹ̀ lórí ẹbí mi ò bàbá mi ò.
Fún Olúwa nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láé. Ọlọ́run ò dá ènìyàn lásán bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayọ̀ Agboola lórí ètò Ìyìn Òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, agogo 7 òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pè Dayọ̀ Agboola sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 443 760 8578.
Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ everywhere o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
I go praise you, El Shaddai, from the bottom of my heart. You are worthy of my praise. I go give you all the thanks.
What your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agboola Radio TV, Baltimore, Maryland, USA at 7 a.m. American time. Telephone +1 443 760 8578. The reason of our living is to praise God.
Hallelujah! The reason for our living is to praise God. Ẹ káàbọ̀ sórí ètò wa lónìí o. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. A ti dé sórí ètò wa lónìí, Early Praise, ìyìn àjímúná láti Dayo Agboola Radio TV. Ibẹ̀ náà lẹ ti ń gbọ́ wa. Ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́. A káàbọ̀ sórí ètò wa Early Praise yẹn ló wọlé wẹ́rẹ́ yìí. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ ti jí, ẹ wà nílé ìjọsìn, ẹ káàsán o, bóyá Nàìjíríà lẹ́wà. Ẹ̀yin tẹ́ wà ní China, pàṣẹ ọmọ ṣe nǹkan bẹ́ẹ̀ rẹ̀ á ọ̀pọ̀ mi ọ̀mí ọ̀. Ẹ̀yin tẹ́ wà ní Japan kọ́, ẹ káàbọ̀ pé China mẹ́ta ìta. Ẹ̀yin tẹ́ wà ní French, bonjour o. Ẹ̀yin tẹ́ pé Nàìjíríà lẹ́wà, ẹ káàárọ̀, good morning. Kí wọ́n tó pè yòókù náà, wọn rántí mọ́. Ẹ yà kó ojúmọ́, mo kí gbogbo yín. Dayo Agboola Radio TV náà lẹ́wà o. Eré ètò wa Early Praise òun la wà láàárọ̀ kùtù yìí. A jí láti wá fi ìyìn tó gbóná, ìyìn àjímúná fún bàbá orí ẹ̀ láwa. Ẹ kú àbọ̀.
When all else is falling down, èmi á rí ire. Ikú ò lè pa mí mọ́, mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Jíre ta ló fi rẹ̀ ṣépè, ṣùgbọ́n ajíyan náà ó fi rẹ̀ ríre ni o. Èmi ríre tèmi. Ẹ̀ tó lọ re ta láàárọ̀ kùtù, wọ́n ní sọ ríre, olówó ríre. Èmi ríre tèmi o. Láàárọ̀ kùtù mo jí ríre. Bí mo jí, mo ríre. Mo dúró, mo ríre. Mo bẹ̀rẹ̀, mo ríre. Ire ọmọ, ire àìkú baálé ọ̀rọ̀, ire owó, ire lọ́tún, ire lọ́sì, ire wọlé tàn mí, mo ríre. Mo ní ẹ káàbọ̀ sórí ètò wa o. Early Praise rèé o, Dayọ̀ Agboola Radio TV. Ibẹ̀ láti kàn sí yín. Baltimore la fi kalẹ̀ sí ní Maryland lamẹ́ríkà. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, mo mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí aago 12 kọjá ìṣẹ́jú mélòó kan lẹ́ máa wà. Ẹ̀yin ti UK ńkọ́? Ọ̀pọ̀ nínú yín tá a ti rí lórí ètò lónìí, wọn pẹ́ wà ní chọ́ọ̀chì ni. Tẹ́ ẹ bá jáde chọ́ọ̀chì, ẹ máa join wa. Ẹ̀yin àwa tá a ṣì wà lójúmọ́ rèé, àjímúná, àjímúná, àjíríre. Ọládàyọ̀ Awódélé, pìrìsẹ́ńtà tó mòye, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Àkàsíyù, ẹ kú àbọ̀. Early Praise yẹn rèé, ìyìn àjímúná, ẹ̀jẹ̀ àmọ́ fìyìn fún baba gọ́ọ̀dù. Musia Àtàjàyí, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Èé Oyèwọ̀ Adésànyà, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yá rèé, à ṣọwọ́ yá kọ́ o, ẹ má download ṣọwọ́ yá ti mọ̀ lẹ́nu. Early Praise rèé, ìyìn àjímúná, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Mò ń gbádùn yín, mò ń gbádùn yín. Adébóyèjọ Sàlámì Ọmọlára, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Mo rí bẹ́ẹ̀ ni wọlé, mo rí yín. Abínúṣàwà Tèmítọ́pẹ́, àbúrò mi dáadáa, bò ní ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò ṣẹ́ wà. Ọmọlára Elúdóyin, Ọmọlára Elúdóyin, bò ní ẹ kú ojúmọ́. Bọ̀dádàpọ̀ ńkọ́ o, ṣálàbíà lẹ́wà? Mùsíà Àjàyí, mo rí yín, ẹ kú àbọ̀. Àwọn èèyàn wá ti wọlé bàgì.
Big God, Jehovah Nissi. Jesus Christ is a mighty God. Hallelujah. Everybody sing.
Vic Victor, Vic Victor, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀ o, mo kí yín. Ẹ káàbọ̀ sórí ètò wa. Mo fẹ́ fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní òde wa lánàá. Àwọn ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington Baltimore District, wọ́n ní mọ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá síbi ìkówójọ tá a ṣe lánàá o. Yorùbá bọ̀, wọ́n ní ẹni tá a bá pè tó jẹ́ ni iyì ńlá ló fi fún ni o. Gbogbo ẹ̀yin tá a pè tẹ́ ẹ yọjú, mò ń dúpẹ́, mò ń dúpẹ́, mò ń dúpẹ́ on behalf of ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà tán wà l'Amẹ́ríkà. Mò ń dúpẹ́ àti ẹ̀yin tẹ́ ẹ náwó owó bí tẹ́ ẹ mówó náà kò mọ̀ nígbẹ̀. Àbùdí ní tómi, àbùdí ní tọ́jà. Ọlọ́run á máa bù sápò sí i. A dúpẹ́ lọ́wọ́ yín o. Àná kọjá bẹ́ẹ̀. Ọba wa ológbòrò, elégbòrò of Ìjẹ̀ṣà, Ìjẹ̀bú-Jẹ̀ṣà, àwọn ni àwọn làlejò pàtàkì látàn. Bàbá wa fọ́lí pẹpẹrẹ́ǹpẹ̀, àwọn náà wá kànlù sí wa ń bàdí. Àwọn jùjú tí ò lákàwé wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lẹ́kàn Ògúns, mo kí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ọ̀làdẹ̀ǹdé orí òkè, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ o. Ṣálàbí àlẹ́ wa, ẹ káàbọ̀ sórí ètò wa Early Praise. Orin tẹ́ ń gbọ́ yìí, High Praise ni àwọn Redeem Mass Choir, àwọn náà kọ́.
I will lift up your name. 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 And I will lift up your name. I will give you the glory, Lord. I will lift up
Bá tún yin orúkọ bàbá, orúkọ táwa ní bá máa yìn. Bá máa yìn ọ́ o, kábíyèsí, ọba tó bàjáyé, ẹlẹ́bùrú kẹ́, bàbá tí ń gbà wájú ilé kẹ́mi, kábíyèsí àtọ́bàjáyé Elédùmarè, ọba Èdùmàrè tó ń ṣaráyé láàánú. Ìwọ lolúwa ọba tó ń jẹ́ èmi ni èmi ni o. Ìwọ la tó gbani, ìwọ la tó lani, ìwọ lọba tó jọba kárí ayé gbogbo. Ìwọ ló fi mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀mọ̀ rí. Ìwọ ní gbogbo eékún wọlé ẹ̀sìn. Ìwọ lọba àwọn ọba o. Adájọ́ àgbà tí ń yọ adájọ́ àgbà lóyè, ọba àwọn ọba náà ni, kábíyèsí náà ni, ó náà lèmi ó yìn o. Ẹlòmíín lè lóhun tó yìn níbi tó bá wà, Ọlọ́run lèmi yìn. Láàárọ̀ yìí lórí ètò, láàárọ̀ yìí lórí ètò, mo ní a máa máa yin bàbá God ni, torí ẹ̀ láyé pé ní early praise, ìyìn àjímúná. Ìpele kan ó sì ń bọ̀ lórí ètò ẹ níbi tá a ti máa ń pe fàdúrà kọrin fúnra rẹ. Ibẹ̀ láti máa ń gbàdúrà fún ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí wa ní ọ̀sẹ̀ yìí, ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí wa kóṣù tó parí, ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí wa kọ́dún tó parí. Early praise yẹn rèé o, Dayo Agboola Radio TV ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí download application wa, ẹ lọ tààràtààrà, ẹ lọ download ẹ̀. Ó wà lórí Google Play Store. Ẹ̀yin ẹ̀yà type Dayo Agboola síbẹ̀, máa rí Dayo Agboola Radio. Àárín 1 second àbí 2 second ní àbí 3 second, ẹ ti install ẹ̀ tán, ẹ ti ń gbọ́ wa live and direct. Bákan náà, ẹ lọ sórí YouTube, ẹ type Dayo Agboola ń bẹ̀. Gbogbo ètò tá a ti ṣe àtàwọn tá a ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ máa máa wò ó ń bẹ̀. Ẹ like, ẹ subscribe fún ó ṣá prapra.
Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, mma mma dịrị gị. Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, otuto dịrị gị. Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, Eze Jizọs, bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, mma mma dịrị gị. Bịa lee Otito, ekele dịrị gị. Everlasting Father, everlasting Son, immortal Holy Ghost, be thou glorified. Everlasting Father, everlasting Son, immortal Holy Ghost, be thou glorified.
Mo ní tẹ́ ẹ bá rí tí mò ń yan Ọlọ́run, ẹ ní máa wò ó pé kí ló ṣe arákùnrin yìí.
Oh Lord,
Ẹ̀ ó dá mi sí, wọ́n máa yìn ín. Bó ṣe mí lóore, wọ́n máa yìn ín. Bó pọ́n mi lé, wọ́n máa yìn ín. Bó fún mi lọ́mọ, wọ́n máa yìn ín. Bó fún mi lówó, wọ́n máa yìn ín. Bó fún mi lálàáfíà, wọ́n máa yìn ín. Lójoojúmọ́, bó wá pa mí mọ́, wọ́n máa yìn ín. Mo sọ bẹ́ẹ̀. Yẹ́misí Babalọ́lá Adébágbò, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Bó o níṣẹ́ wa? I can see you, I can see you. Ẹ kú àbọ̀. Early praise rèé o, èèyàn àjímúná láti Dayo Agboola Radio TV. Tẹ́ ẹ̀ bá mọ̀, Babalọ́tà Digital Studio láti beam live to the world. Baltimore làwa wà ní Maryland, orílẹ̀-èdè Amẹ́ríkà làwà. Tẹ́ ẹ bá wojú aago yín lọ́wọ́lọ́wọ́ dáwà wà yìí o, aago 7 kọjá ìṣẹ́jú 23. Ẹyin ìgbà mélòó la fi ń bẹ̀rẹ̀? Àpò ìyá yìí lẹ́nu pé a ti bẹ̀rẹ̀ kíákíá. Ẹ wojú aago yín, aago 7 náà la bẹ̀rẹ̀, ó ní kọjá ìṣẹ́jú 23 báyìí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ẹyin mo lẹ́yìn tẹ́ wà Nàìjíríà, aago 12 yín kọjá ìṣẹ́jú 23. Bẹ́ẹ̀ bá ṣe ń jáde ní church, ẹ̀ máa join wa àtẹ̀yìn UK. Ẹ̀yin tẹ́ wà ní Texas, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nínú iṣẹ́ ń jí ni òde àná ṣe kí ni ó ṣá prapra. Àwọn ti Maryland kankan ò tí ì jí. Ó dáa. Bákan náà, máa máa yin Olúwa ni. Awesome God, awesome God, mighty God, bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀ o, kábíyèsí.
Awesome God, bàbá alágbára ńlá ló jẹ́ bẹ́ẹ̀ tá a lè fàfiwé ẹ̀, kò sóhun tá a lè fiwé kábíyèsí alágbára ńlá, ọba tó ń ṣohun gbogbo nínú ohun gbogbo, mo mọ̀ yàn án lógo. Ó ní táwọn èèyàn bá lè yin òun, òun á ní káwọn yèèpẹ̀ ẹlẹ̀ àtàwọn òkúta kán bẹ̀rẹ̀ sí dìde kán máa yin òun. Olúwa má bò òkúta rọ́pò tèmi o, èmi ó yìn ọ́ lógo o bàbá. I'm standing on the rock that never fail. Orí àpáta tí ò lè ṣubú mo dúró lé. Òun náà ní Jésù Kristi. Ẹyin, I'm standing on the rock that can never fail. Dayo Agboola Radio TV, we are standing on the rock that never fail. Bẹ́ẹ̀ ni, torí pé Olúwa la fi ṣe bẹ̀rẹ̀ wa, òun la fi ṣàárín wa, òun la fi ṣe ìparí wa. Òun ní Alpha àti Omega wa, bẹ́ẹ̀ ni, òun ní beginning and the end, òun ní A to Z wa, òun ní one to the end. Ọlọ́run ọba nìkan náà ni o, orí ẹ̀ ládúró lé àpáta tó dúró tó dúró tepé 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 bí òkè Síónì yìí. Lójoojúmọ́ ayé wa, ẹ jẹ́ á máa fìyìn fún bàbá. Tó o bá rí jẹ, fìyìn fún. Bó o rí jẹ, fìyìn fún. Bó o bá rí mu, fìyìn fún. Bó o rí mu, fìyìn fún. Ọba tó dá àwọn èèrà tí wọ́n ń jẹ tí wọ́n mu, ó dá àwọn kòkòrò lẹ̀, ó dá àwọn ẹja ní omi, wọ́n ń jẹ wọ́n mu. Ẹyẹ gan-an bóyá wà ń wọ́n ń jẹ wọ́n mu, ẹyẹ onísàsùn. Bẹ́ẹ̀ lẹ́yẹ ń jẹ lẹ́yẹ mu, ló ń dán, ló ń wọṣọ gidi. Ó dá àwọn ẹranko, wọ́n ń jẹ wọ́n mu o. Kí wá ló dé tó dá wa ní àwòrán ara rẹ̀ tí ò wá ní pèsè fún wa? Tó o bá ti yìn ín, yóò pèsè fún ọ. Ẹyin bẹ́ẹ̀ni. A ṣe ohun tó lòun ó ṣe, bẹ́ẹ̀ ni.
He will do what he promised to do.
My God
is a miracle God. My God is a miracle God. He's a miracle God. My God is a miracle God. My God is a miracle God. I see. He will never fail. Oh yes. I can see. I can see. I can see. He will do. Oh yes.
Kábíyèsí ọba mi, mo rí oúnjẹ gbogbo mi fún mi. Gbogbo tó lòun ó ṣe ni bàbá yóò ṣe nínú ayé tèmi o. Gbogbo ogun tí mò ń jà, bàbá ló bá mi ṣẹ́gun ẹ̀. Gbogbo rere tí mò ń ṣe, bàbá ló ń ṣe fún mi. Nobody mess, kò sẹ́nì kankan. Evelyn Okoro Amayo, I can see you. Bẹ́ẹ̀ ṣe wọlé, oníbò náà náà kọ́ lọ́wọ́. Iye yìí méjì jìgìláńkà jìgìláńkà jìgìláńkà. Orin Ìbò náà ń kọ, wọ́n ń kọ́ lọ́wọ́ ní Evelyn Okoro Amayo wọlé. Tẹ́ ẹ bá ti gbọ́ Evelyn, ẹ ti mọ̀ pé Ìbò ni. Kò dìgbà tó wáyé fún yín pé Okoro Ìbò ni àbí Amayo, ẹ ti mọ̀ pé Ìbò ni. Orúkọ Yorùbá kọ́ òun. Evelyn Okoro Amayo, welcome to the show, I can see you. Ọmọlọlá Orílóye, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣálàáfíà lẹ́wà, ẹ mà kú ojúmọ́.
Ẹ káàsán níbi tẹ́ ẹ bá wà o. Orí ètò Early Praise náà lẹ́wà. Chineke edema ekele dirigi ẹyin mo ti ẹ̀mọ́ yún ekele dirigi Olúwa dára ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìmẹ́la náà ó dùn mọ́ mi, ó dáa ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹyin mo mọ̀ mo gbọ́ yún. Ibẹ̀. Aha. Ọmọlọlá Orílóye. In case tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ní Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wàá o. Orí ètò wa Early Praise ìyìn àjímúná ló ń lọ lọ́wọ́. Ẹ jẹ́ àyìn bàbá God o. Ẹ lọ download application wa lórí Google Play Store. Ẹ̀yẹn type Dayọ̀ Agboola síbẹ̀, máa rí rédíò lẹ́yìn ẹ̀. Dayọ̀ Agboola rédíò, ẹ download ẹ̀. Ẹ káàbọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Orí ètò tá à ń lọ lọ́wọ́lọ́wọ́, àyìn babalógo ni o. Ẹ̀yin à ń bọ̀ níbi tá a máa gbàdúrà fún money, fún agbára, fún everything. Wọ́n ní funny you. Ọlọ́run ló máa ń pa mí bí ọtí.
Òkú kò lè yan sà. Nítorí pé mo wà láàyè, èmi ló máa yan ọ́ bàbá. Dáfídì sọ nínú ọ̀rọ̀ rẹ̀, òkú kò lè yan. Aláyé ló máa yan bàbá, òkú kò lè yan ọ́.
Orin yìí ó ṣá prapra, orin tí lọ síbi 20 years, ó dẹ̀sì wà lójú ọpọ́n. Ó tẹ́gà ọ̀gẹ́nẹ́ tẹ́gà, gbogbo àṣà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà náà go through, let's go there. Ọ̀gẹ́nẹ́ tẹ́gà, ọ̀tẹ́gà, ọ̀gẹ́nẹ́ tẹ́gà, ọ̀gẹ́nẹ́ ríwẹ́ríwẹ́, ọ̀gẹ́nẹ́ tẹ́gà, ejiro ọ̀gẹ́nẹ́, ọ̀gẹ́nẹ́ tẹ́gà. Àyànbìnrin tó sìn, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò àkàsí yìí. Àyànbìnrin tó sìn bó ni? Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà ò, Baltimore láfi kalẹ̀ sí. Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ káàbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ ti jí, ẹ kú àbọ̀ o. Bóòlù òde àná, òde àná dùn, ẹ pẹ̀lẹ́, ẹ kú oorun, sárábalẹ̀. Ẹ àwa ti jí sẹ́nu iṣẹ́ o, àti jí sẹ́nu iṣẹ́. Iṣẹ́ lẹ̀yẹ́ ń jíṣe láàárọ̀ kùtù, iṣẹ́ lè rà jíṣe láàárọ̀ kùtù, àti jí sẹ́nu iṣẹ́, àti yín bàbá God. Àyànbìnrin tó sìn, mo kí yín o, ẹ kú àbọ̀. Mo ní láìpẹ́ jọjọ ẹ̀ ń bọ̀ lórí ètò ẹyin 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 ẹyin. Ee, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní good morning and happy Sunday, sir. Ẹ ṣé, ẹ kú ojúmọ́, ẹ kú Sunday, ẹ kú Sunday, ẹ kú Sunday. Akẹ́ẹ̀tì ẹ̀, a mọ̀ pé fóònù yín ló tàbù sa w sa w. Ẹ má gẹ̀, ẹ má worry, akẹ́ẹ̀tì ẹ̀. Mo ní ìyìn la máa fò ní dún. Orin wọn fẹ́ gbé fóun bẹ́ẹ̀ ni. Ó pé láti bẹ̀rẹ̀ dé parí, ó ṣá poroporo, ó ṣá parapara. Ee. Yeah. Ah. Ó wọ̀ mí lágbo lára, ó wọ̀ mí ní Dayọ̀ Agboola ara. Èlí kábíkábí.
Àkànbí, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ẹ ṣìnà, mo rí yín lórí Bàbá Ló ń ta Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣé ń gbádùn wa? Ṣé ń gbádùn wa? Èmi ń gbádùn yín o. Kazeem Adérẹ̀mí, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Early praise rẹ o, ìyìn àjímúná láti Dayọ̀ Agboola Rédíò TV, ẹ kú àbọ̀. Àjọyìn Bàbá God náà ni ọba tó dá wa sí. Let's go there. Ilẹ̀ Haúsá là ń lọ báyìí, ó rè mo lọ fún yín, mo lónìí kárí èdè ni. Aha. Ẹ má rò pé ìgbà Haúsá ni ìṣekọ́ o, n ò fẹ́ kọ́ ni, n ò fẹ́ kọ́ ni. Mọ̀mọ́ mọ̀mọ́, ẹ má rò pé wọ̀n mọ́. Orin tó di pé 20 years, báwo ni ò ṣe ní mọ́? Èmi ó yìn ọ́ Ọlọ́run mi nìtúmọ̀ orin o, ẹ̀yin ò bá Haúsá ṣe gbọ́ Ọlọ́run mi, èmi ó yìn ọ́ títí ayé ẹ̀. Jésù abáni àbíntí, Jésù abáni kúdí, Ọlọ́run á fún mi lóúnjẹ, Ọlọ́run á fún mi lówó, ìtumọ̀ ẹnu ẹ̀ gbá Haúsá. Ó di ilé wa lẹ́kìtì. Ọba mímọ́. Ah! Ọba mímọ́. Ọba mímọ́. Ọba mímọ́. Elédùmarè. Elédùmarè. Kábíyèsí. Elédùmarè. Jésù mi ṣeun o. Jésù mi ṣeun o. Hey! Elédùmarè. Elédùmarè. Ìgbàgbọ́ yẹni, ìgbàgbọ́ tiẹ̀ ní lédè nílé awo. Ìgbàgbọ́ yẹni lédè nílé awo. Ìgbàgbọ́ yẹni lédè nílé ẹbọ. Ọlọ́run máa ṣeun o, Ọlọ́run máa ṣeun o, àóyè o, Olúwa máa ṣeun o. Àóyè o, Ọlọ́run máa ṣeré o. Orin wo la máa kọ lọ́run? Orin wo la fi yan Ọlọ́run? Kò sédè tí wọ́n ti lè kọ́ hallelujah, the same thing ní all over the world. Bẹ́ẹ̀ pé léèbó, hallelujah ni. Ẹ pé láwùsá, hallelujah ni. Ẹ pé ní Ìgbò, hallelujah ni. Kẹ́tì ẹ̀ wá pé Yorùbá, hallelujah náà ni. Hallelujah, let's go there.
Lára George rèé o, bó ṣe ka hallelujah tiẹ̀ nù. Hallelujah rèé látẹnu Lára George. Ẹ orin tó fi ń yin Olúwa náà ni hallelujah náà ń kọ lọ́run hallelujah. Ẹ̀hẹ́n, Ibo lẹ́ ń gbọ́ o, ẹ̀yin náà gbọ́ Ibo, n ò ní sọ̀túnmọ́ rẹ fún yín. Akéèkéé
Beginning and the end.
Ale ale hallelujah. Glory, glory to the Lord. Ee, ẹ ṣe Lára George. Ẹ jẹ́ pé Gòkè Bájọ wà wọlé. Lórí ètò wa náà la wà. Early Praise, ẹ mọ̀ jòyè àyín lẹ́nu. Ìyìn àjímúná láti Dayo Agboola Radio TV. Hallelujah, Gòkè Bájọ wà.
Hallelujah, hallelujah, hallelujah. Hallelujah, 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 hallelujah. Some people dey ask me say, wetin dey make me dey happy? Wetin dey make me dey dance? Yeah? Wetin dey make me dey sing? Oh? Wọ́n bi mí léèrè wípé, kí ló dé, kí ló dé tí mò ń dunnú? Kí ló dé, kí ló dé tí mò ń kọrin? Kí ló dé, hallelujah lójoojúmọ́. Say I dey live in the race, say I no get the money. Say I dey sing like say, as my pocket no carry fish. Say I dey sing like say, as my bread no get the butter. Anything dem like, make dem say. Anything dem like, make dem hear. Me I no dey sing hallelujah.
Sùnbọ̀ Akitì.
Anyhow dem like, make dem
Sùnbọ̀ Akitì. Bó o ní Mexico? Ẹ mọ̀ fún ìgbádùn Mexico, bó o ní ìyàwó tẹ̀rẹ̀ ṣe lọ́hùn-ún, ọmọ Balógun. Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise yẹn rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Aago mélòó ló lù lọ́dọ̀ yín bẹ̀ ń? Ẹ̀yin tẹ́ ẹ ti di Mexican, ọ̀dà ẹ kú ojúmọ́.
Kí ló dé, kí ló dé tí mo ń dunnú? Kí ló dé, kí ló dé tí mo ń kọrin? Kí ló dé, hallelujah lójoojúmọ́? The reason be say hallelujah na the song wey Baba God do like it. The reason be say hallelujah na the food wey Baba God dey chop. No food on my table, no sugar in my tea, I go sing hallelujah.
Ẹ̀hẹ́n, Sùnbọ̀ Akitì, wọ́n ní aago 6 kọjá ìṣẹ́jú, aago 6 ó kọjá ìṣẹ́jú 44 ní lọ́dọ̀ wọn o, 6:44. Mexico, wọ́n wà 1 hour behind Maryland. Ẹ̀ wáríṣẹ́ olúwa báwọn. Ẹ bá mú nǹkan bọ̀, ẹ bá mú àwọn màrántì yẹn bọ̀, àwọn àmígò.
God is the owner of my soul. Hallelujah, I sing hallelujah.
Hallelujah lẹ́ ń gbọ́ yìí látẹnu Gòkè Bájọ́ wà, àbúrò mi oní trumpet, àbúrò mi akọrin ẹyin. Hallelujah rèé, ẹ máa gbọ́ sólò yẹn, ẹ lè sólò yẹn, ẹ máa wá káàkiri ní orí.
When there's no butter on my bread, when there's no sugar in my tea, when there's no money in my pocket, when there's no food on my table, I go dey sing hallelujah, hallelujah. Hallelujah tí mo ké kò yí, ẹ tún bá mi ké.
Alhaji Sheriff, Alhaji Taiwo, mo rí yín o. Alhaji Sheriff, Alhaji Taiwo, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Early praise rèé, mo kí yín, ẹ kú àbọ̀. Ee, hallelujah tí mo ké òtó, mo ríre, mo ríre gbà, let's go there.
Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ràánú gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o. I am very grateful. I am very grateful. My God, thank you for today. Thank you for this day. Thank you for your grace. Òbẹ́kẹ̀tẹ̀ bẹ́ẹ̀kìtì ọba láàánú. Aṣíwájú ohun gbogbo ẹ̀yin ní tọ́ka ń dùn. See my life, oh, Lord, I'm grateful. My testimony, by your grace, oh. Ògbẹ́ni níjà kẹ́rù ọ̀pọ̀ níjà o. Ọlọ́run mi, my comforter, oh. Mo ríre, mo ríre, mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre.
Mo ní ẹ̀ńtà bá ṣoore fún tí ò dúpẹ́, ó dàbí ọlọ́sà kónilẹ́rù lọ ni o. Ẹ̀ń tó bá dúpẹ́ oore àná á tún mi gbà. Èmi ríre, mo ríre, mo ríre gbà o lọ́wọ́ bàbá God.
Ó fún mi láyọ̀, ayé mi dára sẹ́, now one forever.
My King of everlasting reign. Oh, my Father, thank you for your love. Òkìkí tí pọ̀tọ́ ìkúdà, Lion of Judah, àtúbọ̀tán mi dára jù iṣẹ́ Olúwa ni. I lift my head up high in glory. You never let me bow in shame. Èyí lẹ ṣe fún mi, Ọlọ́run.
Kí àǹtí Ṣẹ̀rí Alẹ́gẹ́ o, happy birthday. Ẹ ṣeun, happy birthday. Bùkọ́lá Adébáyọ̀, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà. Tóyè wọlé, mo kí yín, ẹ kú àbọ̀, mo rí yín, I can see you. Ẹ kú ojúmọ́. Any place náà la wà o, ibi tá a ti ń yin Olúwa, tá a ti ń yin Baba God. Yeah. Mo ríre, mo ríre, mo ríre gbà. Mark Abudu lélẹ́yìí. Bùkọ́lá Adébáyọ̀, wọ́n ní ẹ káàárọ̀ sà. Ẹ kú iṣẹ́ náà. Good job sà, ẹ mọ̀ ṣeun. God bless you. Mo rí yín o, Bùkọ́lá Adébáyọ̀, ẹ kú àbọ̀. Ẹ ẹ ẹ o ẹ ẹ ẹ. Mo ní láti ọ̀tún ní eré wọlé ìta tún gbé wọlé.
Mo sùn wá sí máa kó orin tí ìgbà mi. Ògo fọlọ́run, hallelujah. Àìfi kọrin lọ sókè kíkan.
Àkọ́kọ́ Ògo Ọlọ́run,
Hallelujah. Ọmọ Ọlọ́run ni ẹ tọ́lá tí máa kú sáyọ̀ pé ọ̀nà yíyé wá sí ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Bí mo ṣe a ò lè hà ní ọba wa ológo.
Ògo Ọlọ́run, ògo Ọlọ́run, ògo Ọlọ́run,
Hallelujah.
Let's go there. Ó yẹ ìdálẹ̀.
Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí òyìnbó lọ́ba. Kò màmá sọ́kà bí rẹ̀. Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba.
Tóyè wọlé, mo rí yín o. Ẹ kú àbọ̀, ẹ̀yin gbádùn rẹ̀, èmi náà ń gbádùn yín. I can see you. Ẹ ṣé, God bless you.
Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Alágbára tó sọ ayé rọ̀. Ẹlẹ́tì dára bí àjẹrè. Ọ̀tọ̀mùbá tó ojú ọ̀run bàbá mi o. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀
Káwọ́ sókè kó yí Jésù. Pàrònú ti ọ̀rẹ́ mi. Ọwọ́ kúrò lẹ́rọ̀ o.
Ẹ jẹ́ àjọ jójó yìí o.
Ọwọ́ kúrò lẹ́rọ̀.
Ijó ọpẹ́ là ń jó. Bàbá ti bá wa ṣe. Gbogbo ohun tá a rò lọ́kàn, gbogbo ẹ̀ ní bàbá ṣe fún wa. Kí wá ló dé tá a lè jó? Kí ló ṣe wá tá a fẹ́ sorí kọ́? Ẹ ohun tó ń rò ó, yóò dáa, yóò dáa, yóò dáa. Ẹ̀dá tó bá mọnú rò, òun ló mọ̀ ń dúpẹ́. Ẹ̀dá tó bá ń dúpẹ́ ló mọnú rò. Tó o bá ti ń dúpẹ́ oore àná, tó o dúpẹ́ tòní, wàá tún gbà tọ́lá o. Ẹ máa gbọ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò tiẹ̀ gbẹ́jọ́ wẹ́wẹ́ àtọ́. Kí n máa give thanks and praises unto Baba God ní ọ̀rọ̀ mi ò gbàròyé, àròyé tí mo yẹ léṣìí kí ló dà? Ẹjọ́ lásán ni, ọpẹ́ ni, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ló gbé wá dé level tá a wà.
Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀. Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀. Óyá o, óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀. Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀. Ẹ bá mi kí bàbá.
Mo lẹ́ni tán bá fún ní Volkswagen Beetle tí ò mọ pẹ́ dú, bó náà yẹ fẹ́ fún ní Rolls Royce. Kábíyèsí tó fún gbogbo ẹyẹ, tó fún wọn lóúnjẹ, tó fún wọn légbé, tó ń fẹ́ rà, tó ń fún ní gbogbo nǹkan. Nígbà tó ń bọ̀ nílé ayé, kí ló mú dání? Ẹlòmíì ti kọ́lé bíi 10, inú sì ń bi, ó ní Ọlọ́run ò ṣe nǹkan fóun. Ilé mélòó ló gbé wá lọ́run? Tó o bá lọ, mélòó ló gbé dání? Ó jẹ́ nǹkan tó bá ní lọ́wọ́, máa dúpẹ́ lọ́wọ́ bàbá God. Á tún lè bẹ́ẹ̀ fún àfikún ni.
Akọrin ayọ̀ máa jó, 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 máa jó. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Your Excellency kábíyèsí o. Ọba tó jọba lọ. Your Supremacy kábíyèsí o. Ọba tó jọba lọ. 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 Your Excellency kábíyèsí o. Ọba tó jọba lọ. Your Supremacy kábíyèsí o. Ọba tó jọba lọ. Ẹ̀kẹ́.
Ẹ jíjó Jésù o.
Hallelujah. Hallelujah. Jésù ni bàbá. Jésù ni bàbá. Ẹ wo Jésù nínú ayé mi. Ẹ wo Jésù nínú ayé mi. Ẹ wo Jésù nínú iṣẹ́ mi. Ẹ wo Jésù nínú iṣẹ́ mi. Ó ń bá mi ṣe tèmi. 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 Mo ní kí lórúkọ rẹ̀ o? Ìyanu, ìyanu. Kí lorúkọ rẹ̀ o? Ìyanu, ìyanu. Na wonder, na wonder. Na wonder, na wonder.
Gbẹ̀ngà Ògúndèyí lélẹ́yìí o, ẹ̀yin tẹ́ ẹ̀ bá sì gbọ́ rí. Ìwọ lọ́ba ló pe tájú ẹ̀. Gbẹ̀ngà Ògúndèyí, Gbẹ̀ngà fẹ́lẹ́fẹ́lẹ́.
Ọmọ Jésù rẹ̀ orí Jésù rẹ̀.
Ó yá, let's go there.
Ọmọ Jésù rẹ̀ ó jẹ́ ká jọ yọ̀. Ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀. Ọmọ Jésù ẹ jẹ́ ká jọ yọ̀. Everybody ẹ bọ́ sábọ̀. Óyá, óyá, ẹ jẹ́ ká yìn bàbá. Óyá, óyá, ẹ jẹ́ ká yìn Jésù. Ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀. Ọmọ Jésù ẹ̀jọ̀ ẹ jẹ́ ká jọ yọ̀. Ọmọ Jésù yóò ẹ jẹ́ ká jọ yọ̀.
Tí ẹ bá wojú aago yín, ẹ rí i pé agogo 8 ti lù lọ́dọ̀ wa ń bí. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, Aago 1 ti lù báwọn. Ẹ ti UK, aago 1 ti lù. Èyí tó fi hàn pé a ti lo wákàtí kan lórí ètò yìí. Ìgbà mélòó lọ́jọ́ fi ń lọ? Ìpele tá a fẹ́ wọ̀ báyìí, àdúrà akọrin ni o. Ó wàá fẹnu ara rẹ sọ nǹkan tó o fẹ́ lọ́sẹ̀ yìí. Bó o lè fẹ́ kọ́sẹ̀ yìí ó rí fún ọ. Ó fẹnu ara rẹ sọ. Ẹnu ẹni la fi ń kọ mẹ́jẹ. Ó fẹnu ara rẹ sọ nǹkan tó o fẹ́ kóṣù yìí ó tó parí. Ó tún wá fẹnu ara rẹ sọ nǹkan tó o fẹ́ kọ́dún yìí tó parí. Fàdúrà kọrin eléyìí. Ẹ bàbá ṣe ń ṣe praise tán, ká máa dúpẹ́. Wọ́n ní kíjọba rẹ dé. Ẹ ká tó máa béèrè béèrè. Ẹ kọ́kọ́ yin bàbá, ẹ kọ́ thank God, ẹ bá ti thank God tán, á máa béèrè. Ẹ ìbéèrè yẹn rèé o, let's go there. Ẹyin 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 ẹyin.
Ó dé sí Ọlọ́run, fàánú bá mi ṣe.
Ẹ káàbọ̀ sórí ètò Mayor Isaac Brown. Mayor Isaac Brown, ọ̀rẹ́ mi àtàtà láti Polytechnic Ìbàdàn. Mayor fúnra ẹ̀, ẹ kú àbọ̀ o. Mayor Isaac Brown, God bless you. Ẹ kú àbọ̀. Early praise ló ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Radio TV. Let's go there. Ẹ fẹnu ara yín gbàdúrà. Let's go.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Ó fún àwa tọ́lọ́run ò lè ṣe. Ó fún àwa tọ́lọ́run ò lè ṣe. Ó fún àwa tọ́lọ́run ò lè ṣe. Ó gbogbo ṣíṣe ní Olúwa. Ó yá, wọnú ayé mi wá.
Mo ní kó o fẹnu ara rẹ gbàdúrà ní ìtò wà yìí o. Adẹ̀ ń kí àṣìṣe rí alẹ́gẹ́ àkí wọn happy birthday. Òní ní birthday wọn, akí wọn. Kó tó di pé ètò parí, á play òní ọjọ́ bí fún wọn. Ṣùgbọ́n ẹ̀kọ́ jẹ́ gbàdúrà náà. Àsìkò àdúrà làwà yìí. Ẹ má díjú, ẹ nídìí àrídíjú, ẹ má wò mí.
Ọlọ́run tó ṣe ìlérí.
Ohun tó lóní bá ń kọ, ìwọ náà máa sọ tiẹ̀.
Àtọ̀run, á ṣí ọ̀run fún mi.
Ọlọ́run
tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ. Ọlọ́run àtọ̀run, wá ṣe ọ̀run fún mi.
Ó ṣèlérí fún Dáfídì, ó mú ìlérí ṣẹ. Ó ṣèlérí fún Ànà, ó sọ Ànà dọlọ́mọ. Ó ṣèlérí fún Máríà, ó bí Jésù fún wa, ṣe bí wọn lọ́láyé àtọ̀run, wá ṣí ọ̀run fún mi.
Ọlọ́run tó ṣe ìlérí, wá mú ìlérí ṣẹ. Tí wọ́n ló láyé àtọ̀run, wá ṣe ọ̀run fún mi.
Iná wá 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 kọjọ́ wọn run. Iná wá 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 kọjọ́ wọn run. Ogun tí mo jàjàjà tí ó ṣẹ́. Iná wá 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 kọjọ́ wọn run.
Iná wá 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 kọjọ́ wọn run.
Ó jẹ́ wí tiẹ̀ ẹ̀ mo ní bólórin bá ṣe wí kí wọ́n náà ó sọ. Ẹnu ẹni la fi kọ méje, ẹnu ẹni la fi pè kan rẹ sáyé ẹ̀.
Ó yá, iná wá dùn mí lọ o.
Iná ńlá wọnú mi lọ. Iná ńlá.
Mẹ́ta mẹ́ta, àtẹ́wọ́ gbàlà mẹ́ta mẹ́ta ni, àtẹ́wọ́ wòsàn mẹ́ta mẹ́ta, àtẹ́wọ́ dáǹdè mẹ́ta mẹ́ta ni.
Ọjọ́ òkun ayé mi kú. Ó yá, wá fọkàn ayé mi ṣòfò dànù. Iná. Holy Ghost fire.
My spirit, in my soul, in my heart.
Holy Ghost fire.
My spirit, in my soul, In my heart.
Fire. Ó yá. Lord, let there be liberation.
My spirit, in my soul, in my heart.
Fire for fire ni ẹ fi ṣe. Fire for fire ni ẹ fi ṣe. Káwọn ọ̀tá tó yọwọ́ iná. Ogun ọ̀run ẹ̀ ṣínà bolẹ̀. Fire for fire ni ẹ fi ṣe.
Fire for fire ni ẹ fi ṣe.
Ẹjọ́ tó kù kan wọ́n.
Fire for fire.
Ó bá ṣe ní lára jẹ́ mi.
Àwọn ọ̀tá tó yọwọ́ iná.
Wọ́n tó yọwọ́.
Ogun ọ̀run rẹ̀ ṣínà bolẹ̀.
Bóyá.
Fire for fire ni ẹ fi ṣe.
Ọ̀nà tí Mósè gbà lórí yanu. Fáráò gbà bẹ́ẹ̀ orí yanu. Ọ̀nà tí ó gbé gbà láti ràn mí lọ́wọ́. Ó tọ́ mi gbà bẹ́ẹ̀ orí yanu.
Ọ̀nà tí ó ṣe gbà sórí yanu.
Ìyanu lórí.
Fáráò wọ̀ bẹ̀ orí yọnu.
Ogun ní Fáráò rí.
Ọ̀nà tí ó gbé gbà láti ràn mí lọ́wọ́.
Olúwa.
Ọ̀tá mi wọ̀ bẹ̀ orí yọnu.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí yanu.
Tẹ́ ẹ̀ bá gbọ́ àdúrà ń dáadáa, ọ̀nà kan ṣoṣo tí Mósè gbà lórí ìyanu, ibẹ̀ ní Fáráò gbà tó gbógun lọ.
Ọba tó fi
Ọ̀nà tí bàbá ó gbà láti ràn mí lọ́wọ́, ọ̀tá mi tó bá gbabẹ̀ ó gbógun lọ.
Òjì ayé mi dìde.
Mo sọ pé àsìkò fàdúrà kọrin la wà yìí. Tó o bá ti ń gbórin yìí, mọ̀ kọ́, let's go there.
Ọmọbìnrin ọkọ̀ òjá ìwà agbára rẹ̀ ló jí dìde. Ire gbogbo tó dùn nínú ayé mi, fagbára rẹ̀ jí wọ́n dìde. Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Fire will come down.
Fire will come down.
I said fire will come down.
Fire will come down.
Devil will see me and bow.
Devil will see me and bow.
Enemies will hear me and die.
Enemies will hear me and die.
Problems will see me and run.
Problems will see me and run.
Now, owners of evil load, carry your load. Owners of evil load, carry your load.
Owners of evil load, carry your load. Owners of evil load, carry your load.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ. Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ. Èèyàn ló yẹ májẹ̀mú o, tọlọ́run ò yẹ.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ.
Kò yẹ rárá.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ.
Èèyàn ló yẹ májẹ̀mú o, tọlọ́run ò yẹ.
Bàbá, kò sóhun tẹ́ lè ṣe. Bàbá, kò sóhun tẹ́ lè ṣe. Ẹ wọnú ayé mi o, ẹ wá fàyè mi dára rere. Bàbá mi o.
Alẹ́ tẹ́ Sẹ̀rífàt, mo rí bẹ́ẹ̀ wọlé o. Ọmọ ọlọ́jọ́ bí ònínú ẹ̀, à ń gbàdúrà lọ́wọ́ ni. Ṣé ẹni ká tó parí ètò, á play orin birthday fún yín, ṣe gbọ́? Ẹ̀yin lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, à ń gbàdúrà sí bàbá God. Williams Ọlátúndé, mo rẹ́yìn náà ó bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀. Ẹni pèsè rèé o láti Dayọ̀ Agboola Radio TV. À ń gbàdúrà lọ́wọ́ báyìí, ẹ̀yin tí wọ́n gbàdúrà tán, mo ń bọ̀ wá bá yín ọlọ́jọ́ bí.
Gbogbo ẹ̀ ló lè ṣe tán. Ọlọ́run yanjú ẹ̀ pátápátá. Ó yá o. Sọ pé èmi tí mo jìyà lórí ọmọ wọn jèrè ọmọ.
Ah, bàbá olórin Prince Aládésanmí Àgàgú.
Gbogbo abiyamọ ayé pátá.
Prince Aládésanmí Àgàgú, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Aládésanmí Àgàgú kan, Sanmí Àgàgú kan, Maryland kan, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá olórin yìí, Prince Aládésanmí Àgàgú, wọ́n ń bọ̀ lórí ètò láìpẹ́. Ẹ̀yin èèyàn, wọ́n kàn sí yín. Ẹ jẹ́ gbàdúrà tán náà.
Ọkọ wọn jèrè ọkọ mi. Èmi tí mo jìyà nílé ọkọ wọn jèrè ọkọ. Òun kò ṣe ìjì kò já ìjì kò dúró ìjì kò wá.
Kò ṣe ìjì kò wá, ìjì kò dúró ìjì kò wá.
Òun kò ṣe ìdè kò já ìjì kò dúró ìdè kò wá.
Kò já ìjì kò dúró ìjì kò wá.
Fire of the Lord, Holy Ghost fire, fire protect me.
Protect me.
Fire of the Lord, Holy Ghost fire, fire protect me.
Protect me.
Everywhere I go, In everything I do,
Protect me. Protect me.
Highway
Protect me.
Highway
Protect me.
Protect my husband.
Protect me.
Protect my children.
Protect me.
Ó ṣe ènìyàn lọ́gbọ̀n tí Olúwa bí wó.
Ìwó o, ìwó Elédùmarè
ìwọ ló bàbá.
Ogunkógun tó bá yọrí sí mi, bàbá bí wọ́n wó lórúkọ Jésù. Ọ̀rọ̀ jáde, àṣẹ́gun. Prince Aládésanmí Àgàgú, mo rí yín o, ẹ̀ ń gbádùn wa, God bless you, sir. Lẹ́yìn ètò, ń máa pè yín, mò ń pè yín bọ̀ lórí ètò. Aládésanmí kan, Maryland kan.
Alọ́bìnrin tí mi ọmọ di lọ́wọ́ mi bàbá o.
Ìwó o, ìwó Elédùmarè
ìwọ ló bàbá.
Gbogbo èèyàn tó bínú bá mi jà ló rẹ́rìn pàdé mi.
Ìwó o, ìwó Elédùmarè
ìwọ ló bàbá.
Ẹlẹ́nìyàn lórí ìdí gbogbo òun lè tán bàbá.
Ìwó o, ìwó Elédùmarè
ìwọ ló bàbá.
Kò ṣe ìdí kò já ìjì kò dúró ìdí kò wá.
Kò ṣe ìjì kò já ìjì kò dúró ìjì kò wá.
Òun kò ṣe ìdè kò já ìjì kò dúró ìdè kò wá.
Kò ṣe ìjì kò já ìjì kò dúró ìjì kò wá.
Ayé mi ṣe ìdè mi já ìjì mi dákẹ́ ìjì mi gbé. Òun kò ṣe ìdè kò já ìjì kò dúró ìdè kò wá. Ayé mi ṣe ìdè mi já ìjì mi dúró.
Ẹ jẹ́ á sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa kó tó di pé àwọn ẹ̀sẹ̀ tó kù lórí ètò.
From the bottom of my heart, you are worthy of my praise. I go give you all the thanks.
What's your Prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agboola Radio TV, Baltimore, Maryland, USA at 7 a.m. American time. Telephone +1 443 760 8578. The reason of our living is to praise God.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Èso máa ṣe o, máa ṣe o.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láé. Ọlọ́run ò dá ènìyàn lásán bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayọ̀ Agboola lórí ètò Ìyìn Òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, agogo 7 òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pè Dayọ̀ Agboola sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 443 760 8578.
Ee, Jésù ṣeun o, Jésù ṣeun. Mo ní kí n sáré mú àwọn ìkéde yẹn kíákíá ni, because ẹ bá wojú aago yín, aago 8:30 ò ní pẹ́ lù o. Ẹ̀ tó bá dago 8:30 là ń kángára wa, àwa náà rè múra ṣọ́ọ̀ṣì, àwa náà rè jọ́sìn. Ẹyin mo láwọn èèyàn wa ló ti wọlé o. Ọmọ ọlọ́dún wọn ti wọlé. Alẹ́gẹ́ Sherifat, wọ́n ṣe birthday wọn lónìí. Ẹ̀kú àbọ̀, torí wọn láyé pílẹ̀ orin birthday yìí o, torí ọlọ́jọ́ bí. Mo ní tẹ̀bá lẹ́nikẹ́ni tó ṣọjọ́ bí, bí ò tiẹ̀ ṣẹni tó ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ jẹ́ ká mọ̀. Ìbá àjọmọ yín ni, ìbá àjẹgbọ́n yín, ọkọ yín àbíyàwó yín, arábíṣẹ́ yín ni, kódà bójọ́ta yín, ẹ jẹ́ á mọ̀. Ẹ a máa bá wọn kọrin ọjọ́ bí fún wọn. Mo rí yín o, mo rí yín bá ṣe wọlé. Felix Fámúyídé, ẹ kú àbọ̀ sórí ètò wa. Early praise rèé o láì Dayo Agboola Radio TV. Ee, dámi tèmi, mo rí yín o, dámi tèmi, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ọmọ ọlọ́jọ́ bí, tẹ́ bá gbọ́ ẹ òrè o, òrè ọjọ́ bí yín rèé. Wọ́n máa fi àsìkò yìí náà announce pé tẹ́ ẹ bá lóhunkóhun tẹ́ ẹ fẹ́ ṣe, Bóyá fídíò ni àbí fọ́tò lẹ́fẹ́, àbí MC ni àbí DJ, bó dẹ̀ jẹ́ live band ni, ẹ kàn sí wa ní Babalonta Digital Studio. Gbogbo ẹ̀ ló wà níkàáwọ́ wa. Ẹ fẹ́ ṣe àwo ni, ẹ fẹ́ ṣe demo, ẹ fẹ́ copy CD, bóyá CD kan wà tó yẹ pé kò clear, àbó wà lórí cassette, ẹ gbé lórí CD, ẹ kàn sí wa. Ẹ fẹ́ ṣe jacket ní, ohunkóhun tó bá fẹ́ ṣe tó ti ní mọ́ audio àti fídíò, ẹ kàn sí wa Babalonta Digital Studio. Bákan náà, ẹ̀yin tẹ́ ẹ bá ti download radio application wa, Dayo Agboola Radio TV, ẹ lọ sórí Google Play Store o, ẹ lọ download ẹ. Ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ ni, kò ní béèrè owó lọ́wọ́ yín. Dayo Agboola Radio, ẹ lọ lórí Google Play Store, ẹ download ẹ. Ẹ pàdé wa lórí YouTube. Lórí YouTube, ẹ type Dayo Agboola síbẹ̀, ẹ máa rí gbogbo àwọn nǹkan tá a ti ṣe, ẹ máa rí bẹ̀. Bákan náà, àwọn pages tẹ́ lè máa pàdé wa bí ọjọ́ òní, àwọn pages yẹn: Dayo Agboola, Dayo Agbo Media Diamond, ìkànnì yẹn; Babalonta, ìkànnì yẹn; Samis Dayo Agboola, ìkànnì yẹn; ìkẹrin, Dayo Agboola Radio TV. Ẹjọ́ ìwà lórí any of those pages. Mẹ́rẹ̀ẹ̀rin ló ń lọ lọ́wọ́ yìí o, mẹ́rẹ̀ẹ̀rin mẹ́rẹ̀ẹ̀rin ló ń lọ lọ́wọ́, kò sí tẹ̀wọ̀ ńbẹ̀ tẹ́ẹ̀rí wa. Tó bá di lọ́la láago 1, aago 1 Maryland time ní ètò wa Ṣọ́wọ́nyá. A máa ń ṣe láti Monday to Friday, Ṣọ́wọ́nyá ní Maryland time ń bí, aago 6 ní Nigerian time, aago 6 UK time, aago 5 ní Ghana time, aago 11 àárọ̀ ní Texas time. Bẹ́ẹ̀ ni ọlọ́jọ́ bí Alẹ́gẹ́sẹ̀ Rifat oníbẹ̀dẹ̀rẹ̀. Ẹ bá wa kí ìyá wa Alẹ́gẹ́sẹ̀ Rifat, wọ́n ṣọjọ́ bí lónìí o. Ẹ̀yin tẹ́ wáyé pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ bá wa kí wọn. Sherifat Alẹ́gẹ́, òní ni birthday wọn. Lẹ́yìn orin birthday yìí, á bẹ̀rẹ̀ ẹ bí ìṣẹ́jú 15 tó kù lórí ètò, wọn fi play orin fún yín. Ẹ máa enjoyment ara yín.
To you. Long life and prosperity. Happy birthday to you. Happy birthday to you. Ẹ ké Hosanna, s'Ẹlẹ́dùmarè. Ẹ ké Hosanna o.
Tòkunbọ̀ ọlọ́pàá dé, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀, mo rí orí bàbá ló ń talẹ̀ wọlé sí. Ẹ kú àbọ̀ o. Early praise lé ìyìn àjímúná láti Dayo Agboola Radio TV. Mo rí yín o, ẹ kú àbọ̀. Mo ní òòrùn tó ń bẹ lókè ó táṣọ gbẹ o. Màmá wípé ẹ tó bá wọlé tó bómi ìṣẹ́wọ́, ó mọ̀ bó ń jẹ. Ẹ tó wọnú ṣọ́ọ̀ṣì tó bóre ọ̀fẹ́, ó bá dùá. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yìí tó kù náà ó tó yín jẹ ẹgbẹ́gbá ó yá.
You are the son of this day. Congratulations.
Daughter of this day lélẹ́yìí, Alẹ́gẹ́sẹ̀ Rifat, daughter of this day nu.
You are the son of this day.
Bàbá àní daughter ni ọ̀dà. Múyìíwá Ṣóbáyọ̀, mo mà rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Ee, orí early praise lẹ́wà o, ẹ má jò yà yín lẹ́nu pé orin birthday lẹ́ ń gbọ́. Ẹnìkan ṣe birthday lónìí ni. Mo ní tẹ́ bá lẹ́nikẹ́ni tó ń ṣe birthday, bẹ́ẹ̀ bá ti wọlé ètò, ẹ jẹ́ àmọ̀, a máa bá yín kí wọn, a máa bá yín congratulate wọn. Ẹyin, congratulations to Alẹ́gẹ́sẹ̀ Rifat. Ẹ jẹ́ padà sórí ètò báyìí o. Èṣù tẹ́, èṣù rógo. Múyìíwá Ṣóbáyọ̀, wọ́n ní bàbá o, mo rí yín, ẹ ṣé, ẹ kú àbọ̀. Èṣù tẹ́, èṣù rógo, àbùkù kan Sátánì, èṣù tẹ́.
Èní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣẹ.
Ó tẹ́, ó tẹ́ o.
Àbùkù kan Sátánì, èṣù tẹ́ o.
Èṣù tẹ́, èṣù tẹ́ o. Àbùkù kan Sátánì, èṣù tẹ́ o. Ó tẹ́, ó tẹ́ o.
Prince Aládésanmí Àgàgú, bàbá olórin ní Maryland. Ẹ kú àbọ̀, wọ́n ní ẹ̀lò Adédayọ̀ Agboola àlàáfíà, ẹ ṣé. Adédayọ̀ Agboola àlàáfíà èrè orúkọ lọ́dún fún mi nù. Bàbá wa Aládésanmí Àgàgú, mo lẹ́ ń bọ̀ lórí ètò, ẹ ṣé.
Ó ti tẹ́ ọ̀, àbùkù tí kò sọ́tọ̀ ni ó ti rọ́gọ̀.
Mú yìí wá Ṣóbáyọ̀ Ṣòbé, bàbá onígìtàrà ń ọmọ ń ọmọ. Mo yà wò pé ta ló wà lọ́ọ̀kan yìí tó wà nù góòlù yìí. Ṣòbé Ṣòbé gìtá kò tó ní gìtá ẹ̀ ní gbogbo Maryland, mo fọwọ́ sàyẹ̀ ẹ̀ ẹyin ohun tá a mọ̀ láàmọ̀ ẹ tó sì gbà lówó lọ́wọ́ ádámọ̀.
Ta ló ní àní bàbá?
Káyì àní bàbá. Ẹ jẹ́ tó.
Sọ́pọ̀ ní bàbá.
Káyì àní bàbá.
Òun lọ́ba tó fi aṣọ ẹgbẹ́ bora.
Káyì àní bàbá.
Òun lọ́ba tó fòrùn ṣàwọ̀ tẹ́lẹ̀.
Káyì àní bàbá.
Ẹlẹ́yin jú iná olórí ayé.
Káyì àní bàbá.
Ọ̀gbàgbàgbàgbà arínúrẹ́dẹ́.
Káyì àní bàbá.
Kìnìún ẹ̀yà Júdà.
Káyì àní bàbá.
Ta ló ní àní bàbá o?
Káyì àní bàbá.
Ta ló ní àní bàbá?
Káyì àní bàbá. Ẹ wá wo olùgbàlà tó ṣayé mi lọ́rọ̀ tí ọmọ ẹ̀ ṣe. Ẹ wá wo olùgbàlà tó ṣayé mi. Ẹ wá wò ó, kábíyèsí. Ẹ ṣe Ṣòbé Ṣòbé gìtá Múyìwá Ṣóbáyọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń ṣó rẹ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń ṣe rẹ̀. God bless you, God bless you, my brother. Ẹ kú òde àná, ẹ kú òde àná.
Ó tẹ́ lọ ni. Ó tẹ́ lọ ni. Ó tẹ́ lọ ni. Yéra.
Ó tẹ́ lọ ni.
Èṣù wa ó gbógun ti Jésù.
Ó tẹ́ lọ ni. Wíbẹ̀. Ó tẹ́ lọ ni.
Àrùn àtìṣẹ́ ayé kan máa bọ̀ wá
Wọ́n á tẹ́ lọ ni. Ẹ́ ó tún dà. Wọ́n á tẹ́ lọ ni.
Àjẹ́ oṣó ayé kan máa bọ̀ wá
Wọ́n á tẹ́ lọ ni. Wọ́n á tẹ́ lọ ni. Ìyanu Olúwa Sàláwù, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ̀kú àbọ̀ sórí ètò wa. Ẹni praise náà lẹ wọlé sí Dayọ̀ Agboola Rédíò TV rèé. Ogun èṣù àtẹ̀pá. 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 Àtẹ̀pá.
Èṣù ò lè kọ́lé ti Jésù.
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 Tó bá kọ́ àwọn
Èṣù ò lè kọ́lé ti Jésù.
Tó bá kọ́ àwọn jà.
Èṣù ò lè kọ́lé ti Jésù tó bá kọ àwọ̀ ẹyin tó rọ́mọ náà là wá ṣe lórí ètò lónìí. Mo ló ṣá prapra, ó ṣá propro, ó dìpù gan, ó ta ṣẹ́ṣẹ́.
Tó bá kọ́ àwọn wò. Tó bá kọ́ àwọn wò. Tó bá kọ́ àwọn wò. Dáńsà ìyọba, dáńsà ìyọba, ojoojúmọ́ lórí rẹ̀ sí mi.
Túndé Ọba, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ sórí ètò wa. Early praise rẹ o, ìrìn àjímúná láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ kú àbọ̀ sórí ètò, Túndé King, Túndé Ọba, mo rí yín.
Ojoojúmọ́ lórí rẹ̀ sí mi. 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 Ojoojúmọ́ lórí rẹ̀ sí mi.
Ọlọ́jọ́ òní mo júbà rẹ, ọba lórí ogun, ọba ní tógun rẹ̀ tìjàtìjà. Ìbà rẹ ọba láàfin òtítọ́, ọba láàfin àjọbọ, àìrí àìkú ẹ̀sán àdìbàjẹ́, oníṣẹ́ ìyanu, bàbá ọlọ́lára. Ọba mi arìn tógúntógún, ọba mi akùrìrì kùrìrì. Àríran àlá, ológun àwọn ológun, bàbá mímọ́, olórí olórí, ọláṣẹ àwọn aláṣẹ, ọba tó lè so gbogbo nínú ohun gbogbo, ọba táwọn yí ẹ̀dá kì í sú bàbá mi òkè. Òun ló bá láti mú àlá àrá ológun nínú àwọn ọ̀run, olúbániṣe, ọba tí lọ tí bá ní ṣe tẹni, ẹni àfẹ̀yìntì, ẹni àfọkàntẹ̀, ẹni àrètí wò wá, ọba tó mọ tí bẹ nípò èèyàn gbogbo, àrínúróde, ọba mi olùmọ̀ràn ọkàn, olójúlu kárí ayé, elétílu kárí ajere, ọba dúpẹ́, ọba dúpẹ́, ọba dùgbàdùgbà bí ìdí àdárọ̀, ọba tí ń jẹ́ Olúwa, iná àtẹ́kùn, Olúwa mímọ́, Ọlọ́run mímọ́, adékárí ayé, ọba tó lè sọ gbogbo nínú ohun gbogbo, kábíyèsí rẹ bàbá mi, bàbá mi òkè.
Ojoojúmọ́ lórí rẹ̀ sí mi. Ojoojúmọ́ lórí.
Ojoojúmọ́ lóore bàbá sí mi o. Ẹ ṣé, mo rí bẹ́ẹ̀ ṣe ṣé àrẹ o. Mú yìí wá ṣobé, mú yìí wá ṣóbáyọ̀. Mo dúpẹ́, mo rí bẹ́ẹ̀ ṣe ṣé àrẹ. Túndé King, wọ́n ní hello, hello. Tẹ́ ẹ bá wojú aago yín, bí ìṣẹ́jú 2 ládé sí lórí ètò, ṣùgbọ́n wọ́n play léyìí ká tó lọ jíjó kábíyèsí. Ẹ mọ̀ pé lè ṣe mọ́ jíjó kábíyèsí tèmi, wọ́n jó nǹkan tá a ṣe ń jẹ tá a fi wà láyé náà nù. Èmi ò ní.
Ẹ bá mi kí Jésù pé.
Alfred Kamara, I can see you. Alfred Kamara, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Orí Dayọ̀ Agboola Radio TV lẹ́yìn wọlé sí, mo rí yín, ẹ kú àbọ̀.
Ayé o, ẹ bá mi kí Jésù pé ó ṣeun o.
Jésù lógo, èmi yóò yìn Jésù lógo, ọba tó dá mi sí. Ó ṣeun, ọba tó dá mi mọ́ ní ọpẹ́ yẹ o. Èmi yóò yìn Jésù lógo.
Oore ọ̀fẹ́ rẹ̀ ló dá mi sí. Oore ọ̀fẹ́ rẹ̀ ló gbà mí là. Bí kò bá sì torí ọ̀fẹ́ rẹ̀ ń bá ṣègbé o bàbá. Bí kò bá sì torí ọ̀fẹ́ rẹ̀ ń bá ṣègbé o bàbá.
Mo ní ẹ má miss ètò wa tó bá ti di láago 1 lọ́la Maryland time. Ẹ pàdé wa lórí ìkànnì tá a wà yìí náà ni lórí àwọn pages yìí: Sami Dayo Agboola, Bàbá ló ń ta, Dayo Agbo Media Diamond, Dayo Agboola Radio TV. Ẹ wọlé sórí ìkànnì nínú mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹ máa rí wa live láago 1 lọ́la, aago 6 ní Nàìjíríà ni o. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ tẹ́ bá dẹ̀ ti download radio app wa, bóyá ìráyè wọlé Facebook, ẹ máa gbọ́ lórí Dayo Agboola Radio TV. Ó wà lórí radio app wà Google. Òní ìyìn là ń ṣe láàárọ̀ yìí. Tó bá sì tòrè ọ̀fẹ́ rẹ̀ ń bá ṣe gbé òun bàbá. Ẹ gbọ́ àwọn arrangement.
Ọlọ́run ṣe bí ló ṣe. Ìfẹ́ rẹ̀ ló mú mi lórí. Oore rẹ̀ kò ṣe pamọ́ra. Òun lẹ́sẹ̀ wọ̀wọ̀ lẹ́yìn. Ó lọ ó ṣe o.
Ìfẹ́ rẹ̀ ló mú mi lórí. Oore rẹ̀ kò ṣe pamọ́ra. What will I say? What will I do?
Tó o bá tún lè dúpẹ́, kí ló wá wá kù? Ọba tó dá ọ sí, tí ò jẹ́ kí mọ̀ràn ọ̀tá ṣe lórí ẹ, ò wá tún lè dúpẹ́. Ọmọlọlá Orílóyè, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Orí ètò wa Highly Praise náà lẹ́wà o.
Ayérayé, mo wá dúpẹ́.
Ọpẹ́, ọpẹ́ là ń dú, ọpẹ́ là ń dú.
Wá dúpẹ́.
Lẹ́yìn oore léyìí, a wà lọ jíjó kábíyèsí, gbogbo wa la máa jíjó kábíyèsí o. Tẹnikẹ́ni bá ní kó mọ́ jo, sọ fún pé kí nìyẹn, kí nìyẹn, ṣé ò sí? Fimílẹ̀, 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 kó jẹ́ ń jíjó kábíyèsí ayin. Hey.
Teach me to dance to the beat of your heart. Teach me to move in the power of your spirit.
Ẹ̀rí kó ṣá prápra. Ó kọjá bí kíáfù.
In the light of your presence. Teach me to dance to the beat of your heart.
Bẹ́ẹ̀.
Teach me to love in the power of compassion. Teach me to trust in the word of your promise. Teach me to hope in the day of your
Orí ètò wa Highly Praise náà làwọn ẹ mọ́jọ́ yà yín lẹ́nu. Babalonta Digital Studio ẹ Baltimore làwà ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ibẹ̀ láti beam live to the world. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá ní China, náà ń gbọ́ wá ní India, náà ń gbọ́ wá Nàìjíríà, náà ń gbọ́ wá South Africa. Àwọn ti Amẹ́ríkà gan o, wọn àwọn àgbẹ̀yìn. Lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tá ń gbọ́ ohùn wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọ studio, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọlé tọ̀ wá. Gbogbo wọn lè máa bá pàdé. Àwọn olórin tẹ́ ẹ̀ tí ìfojú ẹ lè bá wọn sọ̀rọ̀, kẹ́ béèrè béèrè tẹ́ bá fẹ́ lọ́wọ́ wọn.
Marvelous, it is marvelous.
Ẹ ṣe olórin wa torí time wa ká lè lọ múra church.
What the Lord has Marvelous.
Ẹ jẹ́ àjíjó kábíyèsí o, kájíjó kábíyèsí, let's go. Kò ní tá a bá wo gbòòrè tọ́lọ́ ti dá tó ti ṣe fún wa, ìjó ló yẹ ká máa jó, ayọ̀ ló yẹ ká máa yọ̀. Torọ́ba òkè, kábíyèsí, ọba àwọn ọba ló dá wa sí. Ẹbí mílẹ̀ jẹ́ jíjó kábíyèsí o. Gbogbo ẹ̀yin tí ẹ ti jọ́ ìwà lórí ètò lónìí, àdúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tiẹ̀ dúró wòye pé báyìí ṣe ń wọlé náà wò wá náà lẹ́rí tá a ṣe tẹ́ yẹ̀ wá wò, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ tó bá di ọwọ́ tó ní àgbà, bó ti ẹ̀ jẹ́ ṣúgà ló wà bẹ́ẹ̀ mọ̀, àbí $10,000, ó lè jẹ́ cheque, ẹ tiẹ̀ kọ́ gbà á bẹ́ẹ̀ lè yọjú yẹn náà, àdúpẹ́ lọ́wọ́ yín. God bless you. Ó tásìkò tó yẹ ká jó, ẹ̀jẹ̀ àjọyọ̀ kábíyèsí. Sẹ́nìkan ní báyọ̀ pé kẹ́ ẹ má jó, tó bá ní kẹ́ ẹ má jó àbí fẹ́ máa disturb yín, ẹ lọ fún pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Ẹ let's go there.
Do what you like. Oh, somebody die. If anybody
Wonder you say, kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí. Because Olúwa bless me, ìmílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí, kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí, kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí, àti kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí, kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó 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 kábíyèsí.
I wanna see you shake your body. Let everybody know you're feeling. Forget your sorrows and your worries. Don't wanna see you frown.
Lọ́wọ́ lọ pé kí ló dé? Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí?
O, sílẹ̀ o, sílẹ̀ o, sílẹ̀. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you. Nílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Rẹ̀mí Mọ́fì Àkànbí, mo rí tẹ̀ tún wọlé, ẹ̀kú àbọ̀. Ijó kábíyèsí là ń jó. Ká mọ̀ lọlé náà nù, tẹ́ bá ti ń gbọ́jọ́ kábíyèsí, ilé tó lọ nù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà.